Warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè mí. Gbogbo ẹni tí Ọlọ́run bá ní kó wà nínú àwọn tí wọ́n pè mí tá jọ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú. A bọ́pọ̀lọpọ̀ pàdé tó jẹ́ pé mo fi Ọlọ́run bá búra fún yín pé wọ́n ń bá mi sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ń sun ẹkún tí ojú tó mi tó wọ́n ń sun ẹkún tí mò ń feel. Tèmi gan náà tó wọ́n padà dẹni tí ń sọ fún wọn pé kí wọ́n dákun kan lọ rí ṣe sùúrù pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá yóò bá wa tó ìlú wa torí pé wọ́n ń show bí ìbànújẹ́ ohun tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ bó ṣe ń ṣẹlẹ̀, ń dùn wọ́n. Ìyẹn báyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé kálukú ló ní àdámọ̀ titi ẹ̀. Wallahi, if any of you should meet you, tẹ́ bá bá mi pàdé níbi tí mo bá wà, tá bá jọ jókòó, aláwàdà ni mí. I'm a free, I'm a, I'm a, I'm an easy going human being. My first thing tí mo máa ṣe sáré ni pé mo máa sáré pé kí n má ṣe èèyàn, kí n má ṣe èèyàn, kí n má ṣe èèyàn. Àti ṣe èèyàn ló ṣòro. Títọ́ Ọlọ́run ọba, ọba ó forí, Ọlọ́run ọba ó forí jìyàn, yóò tún padà kẹ́yàn lórí rẹ̀. Nípa pé mo wà a little bit aggressive ní wallahi, it's not my own making. Mo fi Ọlọ́run ọba búra fún yín pé it's never my own making and it's not in my character at all at all. We can argue, draw issues and kankan, but the pains of bí nǹkan bá ṣe ń ṣe, mo fi máa ń fà tí mo fi máa wà a little bit aggressive. You know what it takes kí wọ́n mọ one thing tí mo hate láyé mi jù bí irọ́ kò sí. Bí ká máa parọ́ mọ́ mi tí mi ò ṣe, ká ní mo ṣe ohun tí ò ṣẹlẹ̀, káwọn èèyàn sọ pé ó ṣẹlẹ̀. I don't so much like it. Mo condone rẹ̀ gidi gan, mo condone rẹ̀ gidi gan. I want each and every one of you tẹ́ ń pè mí, tẹ́ ń bẹ̀ mí, I want to ask you, please, can you put yourself in my own shoe? Nǹkan tẹ́ ẹ̀ ṣe kán náà ṣe. Èyí tèmi ń sọ pé lágbájá ṣe báyìí, lágbájá ṣe báyìí, I want them to come out and challenge me wípé irọ́ ni wọ́n pa. And if you want to be a spokesman of the person I'm talking about, you come out with your history wípé bó ṣe jẹ́ ní, bó ṣe jẹ́ ní, bó ṣe jẹ́ ní. Èmi ń sọ history àwọn tí mò ń sọ̀rọ̀ nípa wọn nílùú Ògbómọ̀ṣọ́. Mò ń dẹ̀ mú ìtàn wá bó ṣe wáyé. Mò ń dẹ̀ ń gbé Kúránì báyìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo fi bọ́ sórí YouTube. Mo ti ń gbé Kúránì ni mo ti fi ń búra fún gbogbo ayé. Níjọ́ tí mo lọ rí gbé ọ̀rọ̀ tí mo lọ rí gbé fáwọn àyè mọ̀, mo ṣàlùwàlá, mo gbé Kúránì, mo fi búra fún gbogbo ayé. Still ẹ nígbàgbọ́ pẹ̀lú pé mo búra. You still come up láti pé kí ẹ mọ purọ́ mọ́ mi. Èyí tí mi ò ṣe, wọ́n ń gbé mi kiri, wọ́n ń ṣe gbogbo ẹ kiri, ẹ̀ ń celebrate ẹ̀. Mi ò rẹ́ni kankan kó sọ nínú fídíò bí tán pé tí mú mi yẹn. Tó bá jẹ́ pé ìfẹ́ náà lẹ fẹ́ fi hàn kí wọ́n, ah, èyí tí ẹ ṣe yìí ò dá o, this is uncalled for. A ò rẹ́ni kankan kó ṣe yẹn. Àwọn ọmọ yìí tó wá bọ́ sórí YouTube, èmi yìí probably mo ìrọ̀lẹ́ mi láàjọ jẹ́ pẹ̀lú bàbá wọn. Àwọn tí wọ́n ń bú mi yìí, ó possible pé mi pẹ̀lú bàbá wọn kájọ jẹ́rọ̀ tàbí kí n ju bàbá mi nínú wọn lọ. Wọ́n bọ́ sórí kíní YouTube, ọ̀mùtí lásán, ìbílẹ̀ ọtí wọn ti gbé bára rẹ̀ náà ní Yunusa lọ rí sọ lórí kíní pé ẹni tí ò nípa kan nílé ayé. You know what that word is? It's a very heavy word. Èyí tèmi ń sọ nípa rẹ̀ ni pé òpùrọ́ ni. Mo ń dẹ̀ mú àwọn fídíò tó fi parọ́, tó fi parọ́, tó fi parọ́, tó fi parọ́, mo fi hàn. Mo fi hàn ilé ayé pé it's an arrogant. Ọ̀nà tó gbà fi ṣe tó fi wọ́ tó fi arrogance tó wà lára rẹ̀, mo fi hàn gbogbo àwọn èèyàn. Ẹ wo bó ṣe wà arrogance, ẹ wo bó ṣe wà arrogant. Ìwà abẹ́ni tí ò lẹ́kọ̀ọ́, mo fi hàn yín. Mo sọ fún pé lára irọ́ tó pa nísìnyí ni pé látòrí tiẹ̀ láti rí Jésù, Jésù aláwọ̀ dúdú nísìnyí láàárín wa, tí ò lẹ́gbọ̀n, tí ò lábúrò. Òun náà nísìnyí fẹ́ràn ara rẹ̀ sọ pé àwọn iye báyìí làwọn. Gbogbo orú nǹkan báyẹn ṣé irọ́ ni? If you want to come on my wall to come and make first comment, wọ́n máa sọ pé olórí burúkú bàbá yìí, o tún ti kí ni pé you can just imagine that. Ẹ jọ̀ọ́, ẹ dákun torí Ọlọ́run, ẹni tí mo bá fẹ́ fọ̀rọ̀ iṣẹ́ kó má bínú. Tí mo bá lè rí comment tí èèyàn ò bá lè defend Yunusa, tí mo bá lè rí comment tí èèyàn bá lè tún bú mi lólórí burúkú àbò bú mi lọ́lọ́tí, màá padà wá sórí YouTube, màá ṣẹ́ èpè fún un. Torí pé comment yẹn nínú òòlù. Beware of your words because your words can become a sword on your neck. Ìlànà bí sọ pé tí a ò bá ní dáadáa tá a fẹ́ sọ lẹ́nu, ká pẹ̀lú mọ́. You can't tell me that somebody should be insulting me. Ibi kọ́ mọ ìpè mí lọ́mùtí, kọ́ mọ ìpè mí lólórí burúkú. Kí wọ́n mo ní àwọn ọmọ náà, mo dẹ̀ lórúkọ. I have to protect it. Mo ní dignity títara mi within the society. Tí àwọn bá ní ìrònú ọjọ́ iwájú wọn, èmi ní kalẹ̀ fáwọn ọmọ. Gbogbo ohun tèmi ń ṣe yẹ lọ́ọ̀rẹ́ máa kọ́lẹ̀ tó bá dọjọ́ iwájú, ẹ máa fi hàn àwọn ọmọ yín pé ẹnìkan Zubairu Muhammed Taofik lọ́ba níkà, nǹkan tó ṣe l'Ógbómọ̀ṣọ́ nìyí, ó dá wa ibi tó bá end sí. Mo fẹ́ kẹ́ lọ rí parí rẹ̀ sórí rẹ̀ pé wàhálà tó dálẹ̀ ibi tó parí sẹ̀. Mọ̀mọ́ kan bẹ́ tá a jọ sọ̀rọ̀ lónìí, tá a jọ sọ̀rọ̀, bàbá wa kábíyèsí náà ti gbèsè Láyọ̀dé. She was telling me of the events, bí kíní ẹ̀ ti ṣe ṣẹlẹ̀, how sorrowful she is, how painful she feel fáwọn ọmọ Ògbómọ̀ṣọ́, bí gbogbo irú nǹkan báyẹn tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. You know what it means? History will never die. The spirit of history is roaming about. At any time it comes back to you, you still come back to discuss about it. Ẹ̀yin tẹ́ fẹ́ mọ bẹ̀mí, time tẹ́ ní láti fi bẹ̀mí yẹn nkí lágbájá mọ́ bínú mọ́ bèèbú mọ́, it's enough kẹsùn lọ sórí wall wọn, kẹ lọ pé kí ni bàbá yìí ṣe fún ẹ gangan. Ní tí ó sọ fún mi pé mo ń bú Yunusa, ní pé mo fẹ́ yọ ìmáàmù, ní tí ó sọ fún yín náà ni pé mo fẹ́ yọ ìmáàmù. Ẹ wá bi léèrè pé ṣé ìmáàmù deserve iyọ̀ àbí kò deserve iyọ̀? Kò deserve iyọ̀, sọ ìtumọ̀ tí ó fi deserve. This is it. Come out and tell me why Yunusa should not be removed, why he should not resign honorably and go. You are counting on my faults. Lágbájá ń ṣe pé máa ṣe é pé o. Ẹ wo kí nìkan tí mo mọ̀ pẹ̀lú ra mi ni pé mi ò mọ̀ ọ̀rọ̀ pa fúnra mi o. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ní wèrè ni mí? Má pè mí wèrè, ṣé wọ́n lè pè ẹ̀yin ní wèrè? Kẹwàá ní fi sósùn kó fi para. People are keeping it. Ìjọ tí nǹkan bá pa ẹnìkan pọ̀ pẹ̀lú ọmọ olúwa rẹ̀ ní ó gbé jáde pé ẹ mọ́ da ọmọ yẹn lóhùn, ẹbí bàbá rẹ̀ wèrè ni, kódà bàbá rẹ̀ gan ò jiyàn, ebi kíní ọ̀nà nìyí gbà wọn sọ pé bàbá ẹ̀ wèrè ni. A ti wà láyé íńtánẹ́ẹ̀tì nísìnyí, people are saving a lot of things. Ẹ jẹ́ kí wọ́n bú mi kí n wọ̀n wọ́n lépè. Ẹni tó bá ti wá aburú fún l'Ògbómọ̀ṣọ́, máa wọ̀n lépè. Ẹni tó bá bú mi ń sùúrù lọ́nà bí ó ti ṣe dá, máa pé kọ́ lọ́wọ́ bá kó jẹ́ kó nǹkan fúnra ara rẹ̀ kí wọ́n lè ṣerú rẹ̀ fún. Gbogbo yín lẹ̀ ń sá láti jáde lórí íńtánẹ́ẹ̀tì pé ẹ fẹ́ kán bu yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa gangan máa ń bẹ̀ mí nísìn, wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n pé àwọn ọmọ sí ti bàjẹ́, alẹ́ bọ́ bẹ́ẹ̀ nísìn ká mọ̀ sọ̀rọ̀ nísìn ká mọ̀ bú wa. Ẹ̀yin forí pamọ́ pé ká mọ̀ bú yín. Èmi tí mo wá jáde tí mi ò ṣe torí pé kán bú mi, tọ́rọ̀ mi wá di pé wọ́n ń já sí èébú, ẹ ò wá lè bọ́ sísàlẹ̀ kẹ́ lọ sọ pé n tẹ́ ń ṣe yẹ ọ̀dà. Instead, tó bá ti wá bú mi, ẹ wàá mọ kan níbi pé wọ́n wà lórí mọ like, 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 like. Ẹni tó bú mi lẹ́yọ̀ kan ṣoṣo, ẹ wàá mọ rí like bíi 27 lábẹ́ rẹ̀ ipò bú mi. Ẹni tẹ́ ń sin kọ like lé lórí yóò sọ fún yín, tẹ́ bá lọ rí wo background rẹ̀, pé ọmọ Ìbàdàn ni, tàbí kọjọ́ pé ọmọ Ìwó, tàbí kọjọ́ pé ọmọ, kò sí kan nínú wọn tó yẹ pé directly ọmọ Ògbómọ̀ṣọ́ nínú wọn. And I'm not surprised wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ra laptop fún, náà ra phone fún. Tẹ́ bá dé sọ̀rọ̀ báyìí, wọ́n bọ̀ sórí kìíní cha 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 cha, ẹ tètè mọ́ ṣe bẹ́ẹ̀ sì mọ́ ṣe, ẹ tètè mọ́ ṣe bẹ́ẹ̀ sì mọ́ ṣe, ẹ tètè mọ́ ṣe mọ́ ṣe láti pé ẹ mọ́ bèbú, ẹ mọ́ bèbú, ẹ mọ́ counter rẹ̀, ẹ flag down kìíní yìí. That's what they are doing. They are being paid for. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, let's tackle issues. Nǹkan tó bá mú jáde pé nǹkan báyìí ò dáa, ẹ mú jáde. Ẹ dákun, ẹ jẹ́ ká jọ ní open debate pẹ̀lú yín. I welcome it. Mo rí ọ̀pọ̀lọpọ̀ tí mi pẹ̀lú wọn ti jọ ọmọ mi call. Tí wọ́n bá ti rí pé assalamu alaikum, akànní ká sọ fún yín ní àìkú iṣẹ́ o, ẹ̀kú kí ní tá a máa ti ń sọ̀rọ̀ lọ ẹ̀ bọ̀ tí ń tẹ́ ń ṣe yóò dáa, ẹ fi Yunusa lẹ̀ náà, ẹ ṣe kíní kan náà. Tó bá fẹ́ plead fún mi ní rárá rárá, mi ò yọ Yunusa, wọ́n ní kó lọ sílé wọn ni, and I agree by that. Èmi ò yọ Yunusa o. Èmi yìí ti bá débi pé mo ti lọ rí sign lọ́dọ̀ commissioner of police wípé mi ò ní fi agbára yọ Yunusa, ṣùgbọ́n máa tẹ̀lé ìlànà òfin láti pé ká fi yọ Yunusa. Èyí tí mò ń ṣe online ní ìsinmi ò tí kọjá àyè mi, torí pé àwọn náà sanwó fáwọn tí wọ́n ń ṣe láti mọ̀ bú wa. That is it. Arọ́pọ̀lọpọ̀ nínú wọn tó pé a ní voice note lórí pé wọ́n wà ní lórí WhatsApp. Ẹ wò, iṣẹ́ owó wa là ń ṣe o, ẹ lè stop wa. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, before you come back to me, ẹni tẹ́ bá fẹ́ fi lọ ọmọlàkejì, ẹ dákun, ẹ fi lọ́ra yín wò. Tẹ́ bá pè yín ní wéèrè, tẹ́ bá pè yín ní babaláwo ní nǹkan tẹ́ kì í ṣe, tẹ́ bá sì pè yín ní ọ̀mùtí ní nǹkan tẹ́ kì í mu, ṣé kò tó kẹ́kẹ́? You will not defend it. Ó sún ònù dí lọ́rọ̀ tó wà lẹ́yìn náà. Èèyàn mi ò lọ fẹ́fẹ́ di hàn.
So ẹ dákun, ẹ jẹ́ kí n mọ wọ̀n wọ́n ní èpè. Tí ẹ bá ṣe tí wọn kó padà sára mi, tí ò bá ṣe sára mi kó padà sára wọn. Ẹ dákun, mo bẹ̀ yín ni, ẹ̀yin tẹ́ ń bẹ̀ mí, ẹ dákun tó lọ́hùn. Kò ní dùn mọ́ mi ká pé ká jọ ṣẹra wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé ìfẹ́ lẹ fi hàn mí. Ẹni tẹ́ bá ti rí tó bá ti bú mi, ẹ̀yin náà ẹ bọ́ sórí wall ẹ̀, ẹ lọ rí sọ fún un. Èyí ṣe báyẹn, èyí yájú ságbà. Ah no, alhamdulillahi, kì í ṣe ti gbéraga, àgbàlagbà ní mí. 65 point something, àgbà ní mí náà. That is it. Ọjọ́ orí mi ju ti Jésù lọ, tó tún jáná bí Ọlọ́run ọba. Tó bá jẹ́ pọ́jọ́ orí náà fi ń tó láyìn tábà dọ́run láyìn bí tí máa tó sí Jésù ní tó síbẹ̀, torí kò sí láyìn àwọn lọ́jọ́ orí kan náà pẹ̀lú títí wa. So privilege tọ́lọ́run wá fún wa tó yẹ pọ́jọ́ orí wa kó ju ti Ìsá lọ, ṣe lọ́wọ́ fẹ́ ká wá misuse ẹ̀ tó yẹ pé a ò ríṣẹ́ Ìsá gan náà ṣe. N tí Ìsá ṣe gangan a ò rí ṣe. Ọlọ́run sì fún wa ní ààyè kọjú orí wa kó jù bẹ́ẹ̀ lọ. Kó wá jẹ́ pé ojú orí táwọn sáré pé ká fi ṣe dáadáa, wọn kọ́mọ̀ kan wá sọ pé òun fẹ́ rubbish ẹ̀ fún wa, kẹwàá ní kí lu àlọ́ mọ́ sọ̀rọ̀. Ẹ dákun tó lọ, ẹ jẹ́ káwọn wọn lè pè, ẹ jẹ́ káwọn wọn lè pè, torí mo sì mọ̀ pé wàláhì, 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 kò sẹ́ni tí mo wọ́n lè pè tí pé mi ò ní mú, àfi tó bá yẹ kó bá ṣẹ́ mi lóko. Tí ó bá ṣẹ́ mi kò ní mọ̀, àmọ́ tó bá ṣẹ́ mi, wàláhì yóò mú. Wàláhì, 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 súnmọ́ billahi allazi la ilaha illa ẹni tí mo bá wọ̀n lè pè, wàláhì tàláhì yóò mú. Tìmí tí mo mọ̀ nù. Ẹ dákun tó Ọlọ́run, gbogbo ẹni tó bá fi pé ọ̀rọ̀ tí mo sọ yìí tó bá jẹ́ kó bá hurt, kó dákun kó ṣàforíjì fún mi. Mo ń protect orúkọ mi, mo ń protect ìdílé mi, mo sì ń protect àwọn ọmọ mi fún ọjọ́ iwájú. Àìsọ̀rọ̀ wípé ká máa bú mi kí n dákẹ́ pé bàbá yìí ọ̀mùtí ni, ọ̀mùtí ni, bàbá yìí wèrè ni, wèrè ni, wèrè ni. Àìsọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, there is that peace on the land. Tó ti bí mo ṣe sọ̀rọ̀ gan náà, wọ́n wá excuses tèmi tó bá ti sọ̀rọ̀ sọ́kàn nínú wọn, wọ́n sọ fáwọn olówó wọn pé kí wọ́n gbé mi. Tó ti bí mo ṣe sọ̀rọ̀ bá àwọn ọmọ tí wọ́n ń bú mi káàkiri, mò ń ṣẹ̀ṣẹ̀ ń post àwọn ọ̀rọ̀ tán èébú tán ń bú mi, mò ń ṣẹ̀ṣẹ̀ ń copy rẹ̀ ni mò ń lọ rí fáwọn aláṣẹ ní ìsìn. Tí wọ́n bá ti bú mi ní ìsìn, mò ń post ẹ̀. Èmi náà èpè tí wọ́n bá ti wọ̀n, èmi náà ń post èpè náà sí wọn, torí mo pé wọ́n lè dé ní ìsìn pé mo ṣépè fún wọn. Ó dìgbà tí wọ́n bá ti bú mi, màá wá extract ibi èébú yẹn náà. Màá wàláhì tí mò ń ṣe mo sọ fún yín yẹn, èmi parọ́ fún yín o. Ní tí mò ń ṣe mo sọ fún yín o. Bọ́n ṣe ń bú mi, bọ́n ṣe ń forúkọ mi ṣe headline yẹn gẹ́lẹ́ ni mo mọ gbé headline yẹn lódìdí báyìí, màá screenshot ẹ̀, màá dẹ̀ mọ́rọ̀ tó ń sọ, mo ń send ẹ̀. Tèmi náà bá ti ṣẹ́ èpè, mo mú èpè náà mo fi ń tì í, torí nígbà tán mú mi, wọ́n ní mo bí èébú ni, wọn ò sọ reason tí mo fi bú àwọn tí mo bú nígbà náà. Circumstance kí ni ìwà tán wù lọ́ fi deserve pé kán bú wọn, àwọn èèyàn sọ́ngbà náà. Èmi gan náà wọ́n ti kọ́ mi lẹ́kọ̀ọ́ pé tí mo bá fẹ́ torí èèyàn búyàn sí, kí n extract ẹ̀ jáde, kí n fún àwọn. Tí wọ́n bá wá bú wọn, kí n extract ebú yẹn náà, kí n fi tì lẹ́gbẹ̀ẹ́. So I know what I'm doing, I'm doing lawfully. Àjọ agree láàrin ara wa. Ẹ jọ̀ọ́, ẹni tí mo bá fi ọ̀rọ̀ tí mo sọ yìí tí mo bá fi ṣẹ̀, kó dákun tó Ọlọ́run, kó má bínú. All we just want is peace on the land. Àwọn ọ̀rọ̀ míì bẹ tó yẹ pé èèyàn ò ní jáde kó bú yẹn pé orí rẹ̀ ọ̀dà, orí rẹ̀ bàjẹ́, kíní kan bá tó yẹ pé tọ́bù dà lóru. Irú rẹ̀ ẹni tí Mufti Ìwó tẹ́lẹ̀ tí ń sọ tí mo padà mú jáde pé àwọn èèyàn wò yẹn, mufti ó ti ṣe tipẹ́. Mo tún wá tún wò, mo tún wá tún wò, mo tún wá tún wò, mo tún wá tún gbọ́. Mo wá fi ọgbọ́n àti làákàyè tí mo fi, mo wá fi wò pé tí ìbá yẹ pé kọ́ ẹni àwọn Haúsá náà máa ń pòwe kan, wọ́n ní idan ka ji makaho ya ce mu yi wasan jifa, ya taka, lalle ya taka dutse. Tí afọ́jú bá ní ẹ jẹ́ ká ṣeré ilẹ̀kùn, kájọ mọ́ jùkò lura wa, ah, ẹ mọ́ wulẹ̀ wádìí rẹ̀ mọ́, ó ti tẹ òkúta ń bẹ látẹlẹsẹ̀ rẹ̀. Tí ó bá sí òkúta látẹlẹsẹ̀ rẹ̀ tàbí kó wà lápò rẹ̀ àbí lọ́wọ́ rẹ̀, kò lè sọ pé ẹ jẹ́ ká ṣeré ilẹ̀kùn ká ìjùkò mọ́ rẹ̀ ni. So tẹ́ bá gbọ́dọ̀ wọn pé ó ṣe báyìí fún kìíní nísìnyẹn, ẹ dákun torí Ọlọ́run. Mo èmi náà ti extract àwọn mi. Mi ò sí nínú studio kí n máa gbélé sínú ra wọn, ẹ gbọ́rọ̀ lágbájá ṣe ti gbọ́. I'm not blogging. Ìbá máa gbé wá pé ṣe ti gbọ́rọ̀ yìí, mo fẹ́ fèsì, ṣe ti gbọ́rọ̀ yìí, mo fẹ́ fèsì. Mi ò ráyè gbogbo eléyìí. Àwọn tó yẹ pọ́nà rẹ̀ náà ti fi ń jẹun ni wọ́n mọ̀ sọ fún pé ẹ like, ẹ share, ẹ make comment, ẹ love, ẹ dákun, ẹ bá a ṣe kán mọ́ flag ẹ̀ dáhùn, ẹ dákun. Irọ́ náà ní gbogbo ẹ̀, torí pé ibi tí wọ́n ti fi ń jẹun nìyẹn. Àmọ́ bẹ́ẹ̀ kọ́ lèmi ti fi ń jẹun. Wàláhì tàláhì, mi ò gbà kọ́bọ̀, ₦1 mi ò gbà lórí gbogbo nǹkan tí wọ́n sọ. Súnmọ́ billahi lazi la ilaha illa huwa. Ni mi ò sọ pé kán like. Àwọn èèyàn máa boost kíní wọn, wọ́n boost ẹ̀ ní 200 people, Wọ́n ní wọ́n ti boost ẹ̀ pé àwọn 25,000 ní follow, àwọn 50,000 ní follow wọn. Wọ́n bá sì make comment, wọ́n láwọn comment wọ́n ti make lọ́dọ̀ àwọn, wọ́n ti àwọn like nǹkan kan, wọ́n máa ra gbogbo èmi ò lówó oúnjẹ tara mi tí màá fi bọ́ra mi, bọ́yàwó, bọ́mọ, ṣe dáadáa nínú ẹ̀sìn, tí wọ́n wá tún wá ṣẹ̀ṣẹ̀ náà rí máa fowó ra irọ́. I can't do it. I can't do it. Lẹ́yìn ìgbà tó ṣe pé Ọlọ́run bá gan náà fi ìyálẹ̀ fẹ́ni tí máa ń parọ́. I don't tell lies. I don't like people telling lies. Tí wọ́n bá dẹ̀ ń parọ́, I won't like him. Ó kún nǹkan tó fi jẹ́ kí n má like ìwà mú Yunus as a human being. I can't deny him. God has created him in his own image, just as the Christian says. But his characters, no, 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 I will never like his characters. That's me for you. Ẹ jọ, ẹni tí ọ̀rọ̀ mi tó bá bá wí, kí dákun tó Ọlọ́run ẹ bá mi ṣàtúnṣe níbẹ̀. Ọlọ́run kò gbogbo, Ọlọ́run ní dáwọ́ láàmú. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.